Yahuze ṣọpẹ́. Yahuze ẹ̀dáni ọmọ ọmọ Yahuze ọmọ ọlọ́pẹ́ nìyẹn. Yeah, are you used to Yahuze? I can dance Yahuze as well. Thank you, Ayo. And you're welcome. All friends are welcome as well. Today is Ayo's day, isn't it? Ayo, it's today your day. Ọmọ dáadáa, ó ti dá mi lóhùn Yorùbá sọ ní mo kú kí máa sọ Yorùbá yẹn lọ. Agbada yẹn 1,500. Isn't it? Yes. Thank you very much. Look forward to this. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ gbogbo ẹbí lọ́tùn lósì, ǹjẹ́ ẹ wo bàbá yìí jẹ́ tiẹ̀ lámọ̀ rárá? Ǹjẹ́ ẹ dá bàbá yìí mọ̀? Ǹjẹ́ ẹ mọ̀ bàbá yìí?
Ọmọ wa ní.
Ṣẹ́jà mọ́ tẹ bá rí bọ̀bọ̀ yìí ó. Ẹ dá mọ́ tẹ bá rí èyí bọ̀bọ̀. Ṣẹ́jà mọ́ tẹ bá rí èyí. Yóò lẹ́ àwọn ọmọ ẹ̀yà kọjá wà mí nípa èèyàn. Ebi ni mo lè rí Abẹ́òkúta níbí o. Ọmọ ṣọ́jà mọ́ tẹ bá rí èyí bọ̀bọ̀. Ẹ dá mọ́ tẹ bá rí èyí bọ̀bọ̀. Mo ti pẹ́ láyé òní ká dáńtò. Ẹ ṣé púpọ̀, mummy, daddy, Ayọ̀ ti wá lẹ́ẹ̀kan sí i. Ó dúró níwájú gbogbo ẹbí lẹ́nu àti lọ́tùn àti lósì. Ó ní mo ṣe bèrè lẹ́ẹ̀kan pé ǹjẹ́ rí bọ̀bọ̀ yìí dáadáa? Mummy, ṣe rí dáadáa? Fà ẹ́ tí ó bá jẹ́ pé lo gíláàsì síbẹ̀ yẹn ni mo lè lọ mú wá kẹ́ lè rí. Nítorí pé mo sọ lẹ́ẹ̀kan, mo léèyàn mẹ́ta ló ń jáde. Ìgbà tí bàbá yẹn wọlé mi ò rí rárá. Gbogbo wa la rí, ó ṣojú wa. Ayọ̀ tó ṣojú wa lẹ́nu kò ní dìbàjẹ́. Ayọ̀ tó wọlé tọ̀ wá wá lẹ́nu kò ní pa wá lẹ́kún. Nítorí pé ọ̀pọ̀ òbí ló fẹ́ kọ́ wọ́n rí ayọ̀ báyìí. Ó lójú ẹni tá a fi fún láti rí. Orí ọ̀fẹ́ ni o, kì í ṣe pé àmọ́ ṣe. Nítorí ìdí èyí, ayọ̀ ti wá. Ó wá kí mummy, ó wá kí daddy. Ayọ̀. Ìyá mi ẹ̀dá wípé ilẹ̀ bàbá mi pé kó lè dúró déédéé torí
Hello, boys. I want a straight line. Little boy, don't be too much in a hurry. Can you stay on this side? Oh, ní sùúrù now. Just stay, don't join them. Oh, this one, ẹ̀yin wọ́n ti pé. Just let me see them. Okay. Yes. I want your hands by your side, man. Can I help you with your hat? How can you prostrate with her holding your hand? That's not traditional. Ayo, so the other time I told you that you have to be a man. Reason why I'm going to do this because I want to be sure. I know I'm certain, but I want everybody to know that you are a complete man. Okay? Gentlemen. Danger! Ayọ̀míkún, you are a man. Ọlọ́run ò ní ṣe ẹ́ lóbìnrin. Because I refuse to let you to go to Afghanistan, you think you will not do it? Attention! Chest out! Chest out. I'm not speaking Yoruba o. Ó gbóyìnbó. Àwọn láti gbọ́ ṣé torí guy yẹn ó fẹ́ dé. She's yours. Don't be in a hurry. She's yours, definitely. Okay. Okay, let's do exercise. Ready? Left, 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 right, left, right, left, right, left, right, left, right, left, right. Forward, march. Left, right, left, right, left, right, left, right, left, right, left. Òyìnbó bàdóńtà lámúrèdè èdè lá òyìnbó bá. Come on now, follow me, follow me. Follow me. You cannot march with your hands on your chest. March. Òyìnbó gba sójà lámúrèdè. Òyìnbó gba sójà, gba sójà lámúrèdè. Èdè tá. Attention! Get out! Good. Èmi mọ̀ pọ́kùnrin ni ẹ, mo kàn fẹ́ kí everybody mọ̀ pé you are a man. Ayọ̀, you are going to thank daddy and mommy and the entire family for being there for you. Okay? Because From the day you were conceived to the day you were brought to the world, the pampers, the cleaning, the shirts, the jeans, etc., etc., then come to the education. You know, they are supposed to be thanked for being there for you. Many people want to be here today to do what you are doing, but they couldn't. So you have to thank her and him and them for being there for you. Mummy àti daddy, Ayọ̀ lòun dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun tẹ́ ẹ dúró tì wọ́n títí di ọjọ́ òní. Ó ní ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, mo dúpẹ́ òbí mi, ibi tẹ́ rán mi lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, mo dúpẹ́ òbí mi, ibi tẹ́ rán mi lọ. Yes. Nígbà tí mo lọ sí Ìbàdàn, wọ́n ní o ní láti dọ̀bálẹ̀ 3,303. Tí wọ́n gbé Ìbàdàn tóbi, three quarter of Ìbàdàn Ìjẹ̀bú lónìí, one quarter tó kù Ẹ̀gbá ni. Ó yẹ torí pé Ìbàdàn kóyàn mọ́ra, wọ́n kó ni mọ́ra, wọ́n fẹ́ràn èèyàn. But mo wá bẹ̀ wọ́n, wọ́n wá ní you have to pay for 3,300 so that you can prostrate just three times. Are you ready to pay? Yes. Ah. Olówó lọmọ náà, Akànní, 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 Akànní. Ẹ bá ń gbé gbọ́ ọmọ ìfẹ́ sanwó ìdọ̀bálẹ̀. Akànní, Akànní, ẹ, Akànní, ẹ, Akànní, Akànní, ẹ, Akànní, ẹ, Akànní, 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 ẹ, Akànní, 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 ẹ, Akànní. Pápápá, pápápá. Ẹ kó àwọn boys, ẹ kó àwọn boys, wọ́n support ẹ. Kíá, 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 kíá. Kíá, kíá. Torí ìrẹsì tí ń tutù as for me o. Ìrẹsì yẹn ń tutù. Praise the Lord. Ọmọ tó wà ńbẹ̀, wàá sún mẹ́yìn díẹ̀. Tó bá dọ̀bálẹ̀, tó bá sẹ́rí mọ́mì lórúnkún, arthritis ni. Mi dẹ̀ ní fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Okay, so move back. Mummy àti daddy, ọmọ yín fẹ́ dúpẹ́ o. Mo dẹ̀ mọ̀ pé tinútinú lẹ máa fi gbà á. Tóra bí amọ̀ lẹ́yìn. I'm going to count one, two, three. The third, you go down. Prostrate o. Don't handshake o. This is not English. You're with me? Are you with me? Ẹ̀hẹ́n, wọ́n bó ṣe ń ṣẹ́jú, jẹ́ kí ìyàwó ẹ rí ẹ. Á bi ẹ́ pé kí ló fẹ́ farúgbó ṣe. One, two, three. Gbogbo ẹ̀yin abiyamọ tó wà níbí, ẹ bá mi nawọ́ sí wọn. Ìka àárín yín kẹ́ ẹ bá mi ṣàdúrà fún pé èyí tó ń ṣe kò ní kábàámọ̀.
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi o. Àfọmọ́ pàlómi àgbẹ̀yà kí lè ṣe. Àfọmọ́ pàlómi àgbẹ̀yà kí lè ṣe. Ó lóun dúpẹ́ lọ́wọ́ oyún inú. Òun dúpẹ́ lọ́wọ́ mummy àti daddy. Òun dúpẹ́ gbogbo ẹ̀kọ́ tẹ rán òun àti dúró tì yín lórí òun. Ẹ bá mi gbé dìde ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣàánú wa.
Okay. Ó yá, kọjú sí ibi tó ń ti fẹ́ lọ múyàwó. Nìbàdàn ni wọ́n bí wa sí o. Nìbàdàn ni.